Yeah, our question for today is, if your mother is being jailed and your wife is being jailed, who will you bail first?
Ah, that one na big wahala o.
Kí ló ń jẹ bẹ́ẹ̀?
And for me, ah, ìyá kan bí kò sí kan tó dàbí ìyá mi láyé yìí o, my mama first.
Mọ̀ pé torí tèmi ló ṣe ń ṣe gbogbo wàhálà.
Because for now I'm not married, it's only my wife, my companion.
Tó o ní family ní area bíi ni.
My future, my pillar, my everything.
Wàá rí kíkan ojú mi o.
Ah, ìyá Ṣáàzì o, ìyá Ṣáàzì, mo love ẹ̀ gan, mo ò dẹ̀ kí n fi ìyá Ṣáàzì ṣeré, ìyá ọmọ ológo.
Wàá dàgbà, wàá dògbó.
Ìyá tó yẹ pé ó pọ́n mi láti kékeré dàgbà.
Wàá jù mí lọ pàápàá.
Ìyàwó tó yẹ pé ó ṣàmọ̀rọ̀ ẹ̀yin obìnrin bẹ́ẹ̀ máa ń ṣe nà, ó lè dọ̀là ń sìn kó rí bàbá olówó kan tó ń lo mọ́tò tó yẹ, èmi dẹ̀ ní ọlọ́kadà, mò ń fọ̀kadà ọ̀ṣù ní onímọ́tò ni wàá bá lọ nà àbómọ̀.
Àló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ níṣẹ́.
Ṣé ní fún DJ Sẹ́yọ́ ló ń jẹ́ ni? Ah!